Mẹ́ta owó tẹ́ ẹ bá rẹ́ dúró owó tí mo kó fún ọ, 39,000, wọ́n wá kẹyọ mẹ́ta lé lèmi ò tiẹ̀ sì mọ̀ gbẹ̀mí ńgbà mo gbé péré láìlọ́ọ̀nù lé lèmi rò pé bóyá owó gan odidi owó ní bẹ́ẹ̀ nú èyí.
Owó dà, owó dà, owó dà?
Ẹsẹ̀ lẹ́jẹ̀rẹ̀ ńgbà mo débi ní ìsìn wọ́n ní nkẹyẹ ìgbà náà nà kó lè lọ.
Ẹ ṣèbó olóò fẹ́ padà wá gbowó nígbà tí orí kìíní yamayama yìí.
Àní àtàkùn wọn ní táìpù ìbí 39,000 gbàrẹ́.
You are a disgrace to Nigeria. Ìwọ wá láti odidi Nàìjíríà, wọ́n sì wá gbọ́ ń kú tọ́nu.
Èmi èyí téèyàn bá gbọ́n mọ̀ ẹ̀yìn dàgbà kọjá rẹ o. Ẹgbẹ́ ṣe ń gbà wọ́n kó wọ́n fọ̀ tí ẹ̀sìn kò yìí lè lọ.
Ọmọ rẹ̀ àbò mò. Aládùúgbò owó tó o kó lẹ̀ wọ́n wá kó mẹ́ta ìléwò lọ.
Wọ́n lọ ń jowó.
Ọwọ́ ní ń bẹ̀ orí kìíní.
Ẹsẹ̀ rẹ jẹrè.
Ẹni mọ̀ sọ Yorùbá ń tiẹ̀.
Ẹgbẹ́ ó ti dá ẹ fún mi balance owó mi. Ẹ̀yìn kí ni mo kó fún 39,000?
39,000 naira.
40,000 ní 1,000 mo kọ́ lé ẹ lọ. Wọ́n bá kọ́ yọ mẹ́ta lé ẹ lọ àti kíní pólíbàgì láìlọ́ọ̀nù yìí.
Náírà ló ti dáhùn. Náírà ló ti dáhùn. Náírà ló ti dáhùn. Ṣọ́ọ̀bù mi lélẹ̀.
Ẹ àpò sọ́ọ̀bù yín kọ̀.
Ṣé ọmọ Nàìjíríà lẹ́yìn?
Ẹ má bọ̀ ọ̀rẹ́ rẹ̀.
Ọ̀rọ̀ ti sọ.
Ẹ bá balance wa.
Ohun tí ó fún wa náà nù.
Ẹ fún wa balance.
Iye tán fún yín náà ló ti pè é.
Ẹ 39,000 mo kọ́ fún ọ, ẹ gbà mí.
39,000 láwọn àfi gba kíní mẹ́ta.
Sẹ́fà ló lọ sókè ju náírà lọ.
Sẹ́fà lọ sókè ju náírà lọ. Èló ni sẹ́fà ilé? Mọ̀ ń bọ̀.
Ẹ mú ẹyẹ ìta kọ́wọ́ ẹ fi hàn wọ́n. Èyí ìlà mú wá.
Eléyìí
Ẹ wò bó ṣe rí.
80 pieces of this one.
5,000 lélẹ̀ yìí.
Ẹ máa gbọ́.
Sọ́wọ́ sọ̀sọ̀rọ̀ tó. Sọ̀sọ̀rọ̀ tó.
Ẹ máa gbọ́, ẹ má dàrú. Ṣé ẹ ti ẹ̀rí ti sísanra wọn? Ṣé ẹ rí pé èyí rin, èyí rin, àwọn ewé ètè yìí rin, èyí fẹ́ẹ̀dì bí ìgbọ́n bá ti fọṣọ fọṣọ.
Bí owó tí bíbá ṣe wà nìyẹn.
Tún wojú bàbá, tún wojú bàbá mẹ́.
Àsìkò ẹ.
Kò séèyàn gidi kankan ariwo mi.
Ẹfẹ ni ó dé fìlà hàn wá bí èyí.
Kò sí.
Ẹfẹ ni tó dé fìlà.
Bí owó bíbá ṣe wà nìyẹn, iye tẹ́ máa gbà nìyẹn fún 39. Owó tí wọ́n fún 39,000, iye tẹ́ máa gbà.
Ẹ àmọ́ wọ́n gbé láìlọ́ọ̀nù lé ńlọ náà.
Òun tiẹ̀ kọ́kọ́ rò pé owó òun, ó tiẹ̀ kọ́kọ́ rò pé owó òun ni n tó fi ponú tó fi gbó tó fi wá bá mi nu.
Wọ́n gbá yín, iye tẹ́ máa gbà náà nìyẹn. Ẹni yẹn ò sí lè, ẹni yẹn ti jáde, ti
So ẹ wá ṣé ayé náírà tí wàá bàjẹ́ tó tó yùn rẹ̀ á wà fi 39,000 naira.
Èmi ò ní lọ o. Èmi ò ní kú òǹbí o.
Mọ kú o, máa dákú o, máa dákú o, máa dákú o, Máa dákú o.
Èmi ò ní kú òǹbí. Wàláhì ní.